Dójú ẹ̀, INEC ní gbogbo ẹ̀ṣọ́ aláàbò tí yóò kópa nínú ìdìbò gómìnà Ọ̀sùn gbọ́dọ̀ búra o.
Aláròye máa wí o.
Àjọ elétò ìdìbò ilé wa INEC ti kéde pé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí yóò bá kópa nínú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí gbọ́dọ̀ búra pé àwọn kò ní í ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Kọmíṣánná àjọ náà nípìnlẹ̀ Ọ̀sùn, Ìyáàfin Olùwàtòyìn Babalọ́lá, ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìmúrasílẹ̀ wọn fún ìdìbò oṣù tó ń bọ̀ ọ̀hún. Babalọ́lá ṣàlàyé pé onírúurú ìdánilẹ́kọ̀ọ́ ni wọn yóò ṣe fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ṣáájú ọjọ́ ìdìbò kí wọ́n bàa lè mọ àwọn nǹkan tó rọ̀ mọ́ iṣẹ́ pàtàkì tí wọ́n fẹ́ẹ́ ṣe náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí yóò ṣàkóso ìbò náà nípele nípele yóò bẹ̀rẹ̀ láàrin ọjọ́ 31 oṣù keje sí ọjọ́ 2 oṣù kẹjọ. Gẹ́gẹ́ bí kọmíṣánná ọ̀hún ṣe wí, a mọrírì ipa pàtàkì iṣẹ́ àwọn ọlọ́pàá lásìkò ìbò, ó sì ṣeé ṣe kí a rí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ọ̀rọ̀ náà kò yé. Bákan náà ló jẹ́ pé púpọ̀ àwọn òṣìṣẹ́ tó ṣiṣẹ́ lásìkò ìdìbò àpapọ̀ ọdún 2023 kò sí níbí mọ́. Bẹ́ẹ̀ la ní àwọn tí wọn kò tí ì kópa nínú ètò ìdìbò kankan rí rárá. Ìdí nìyẹn tí a fi máa ṣe onírúurú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọn yóò kópa nínú ìdìbò gómìnà yìí láàrin ọjọ́ 13 oṣù keje sí ọjọ́ 19 oṣù keje. Bákan náà la fẹ́ sọ fún yín pé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ni wọn yóò búra láti jẹ́ olóòótọ́ tí kò ní í ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí yóò ṣàmójútó ìbò nípele nípele yóò wáyé láàrin ọjọ́ 31 oṣù keje ọdún yìí sí ọjọ́ 2 oṣù kẹjọ. Babalọ́lá sọ síwájú sí wípé ẹ̀rọ Bimodal Voter Accreditation System, ìyẹn BVAS, tí wọn yóò lò fún ìdìbò náà yóò wà káàkiri ibùdó ìdìbò tó dín díẹ̀ ní 4,000 tó wà nípìnlẹ̀ Ọ̀sùn. Ẹni tó bá sì forúkọ sílẹ̀ pẹ̀lú káàdì ìdìbò ojúlówó nìkan ni yóò láǹfààní láti dìbò. Ó ní BVAS yìí ni wọn yóò lò láti kọ èsì ìdìbò sọ́dọ̀ INEC, ìyẹn INEC Result Viewing Portal (IReV), láti lè rí i pé àkóyawọ́ wà nínú ètò náà. Babalọ́lá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àjọ náà ṣetán o láti gba ìmọ̀ràn látọ̀dọ̀ àwọn ará ìlú nítorí àṣeyọrí ìdìbò náà ni yóò túbọ̀ mú kí ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin àjọ ọ̀hún àtàwọn lámẹ̀tọ́ nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀sùn. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.